Mọ̀ fún àǹfààní èyí tí wọ́n ń fún wa, àwọn bàbá wa Honourable Níyì Ajétọ́mọbí, ẹ ṣé bàbá, ọlá yín tó ń lọ wájú kò ní relẹ̀ ní àṣẹ Elédùwà. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ MC Small, ọlọ́wọ́ bọ́tìnì mi, secretary wa, àǹtí Àánú, ẹ ṣé, akú gbogbogbò wa. A tún ti dé lórí ètò Àsìkò Láyé. Ẹ tún máa gbádùn mi bí òyìnbó ṣe ń gbádùn tíì ní àṣálẹ́ yìí. Mò ń bọ̀ ná.